Hello everyone, welcome to Toyeen Talks. Welcome to all our beautiful subscribers. We say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
Mo má tàbẹ́ bá ti wọlé, ahun ń bá yín jà àti ìkà, ìkà ń bá yín jà. Mọ́ bá lágbájá ṣe, ṣùgbọ́n nǹkan lágbájá yẹn lẹ́ fi ń lọ gbà wọ́ọ̀dù lókèrè, ńlẹ̀ fi ń lọ gbà wọ́ọ̀dù lókèrè. Yegede yín, ẹ̀yin aláìlẹ́kọ̀ọ́ yìí, ẹ nímọ̀, ẹ dẹ̀ fẹ́ máa ṣe ṣèṣe onímọ̀ ẹ làwọ̀ dé yín. Ó lọ Ìbàdàn, ó lọ kí wọn, ó lọ ṣe kán. Ó wá nígbà bá ṣe interview fún táwọn rẹ̀ bá ń gbọ̀n. Mọ̀láìkà, ṣé wọ́n láwọn ni wọ́n ì sọ̀rọ̀ mẹ́bẹ́yìn náà lẹ kà á lẹ́ni ńgbà tó bá fẹ́ sọ̀rọ̀ òtí ẹ̀ nímọ̀ imú àwọn míì ní mú ni ó sọ̀rọ̀. Ṣé mú bàbá gbọ̀n? Ẹ̀yin onísọkúsọ òṣìṣẹ́ ẹlẹ́dẹ̀ẹ́yàn lẹ́kọ̀ọ́ kọ́ní kálukú ọmọ ṣe wá sí ẹ̀ nílé àwọn rádaràda lókùtà. Àbí gbà wọ́n ń ṣe interview fún bàbá rẹ̀, àìsàn tó pa ni wọ́n fi ṣe interview fún. Mo ń retí èsì.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. اللهم صل وسلم وبارك على رحمة لكل سيدنا محمد وآله وصحابه وأتباعه وآل بيته ومن والاه إلى يوم يرث الله الأرض وما عليها وهو خير الوارثين. Ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run kó lọ bá ọ̀rẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, àránṣẹ́ Ọlọ́run fún gbogbo ayé, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àṣẹkùbọ̀ ìkẹ́ àti ìgẹ̀ náà kó lọ máa bá bàbá wa àgbà tí wọ́n ń jẹ́ jòjòló lọ́hùn, tó sì jẹ́ wípé ìyá mi àní àìní lùbùkà tajalludi falqalbu aw qalbi mawqufun ala subulil buqa. Tí a bá ní a fẹ́ máa sunkún wọn síta, àbá tún máa kódà àti fẹ́ sunkún wọ limit. Ọlọ́run kó jẹ́ ọkọ bá wa ṣàlékún kí àti ìgẹ̀ fún bàbá wa àgbáyé Sheikh Muhyiddin Ajani Bello ọláyẹlẹ Kurahan. Gẹ́gẹ́ bí gbogbo ayé ti mọ̀ wípé àkókò tá a wà yìí, àkókò ìdákẹ́jẹ́ ni, àkókò tá à ń tinú ń dùn tá a gbọ́dọ̀ wí mi, àkókò ìbànújẹ́ ni. Ẹja wí bẹ́ẹ̀ ní ọ̀dọ̀ ti tèmi àti ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ ẹbí, ọmọ, ojúlùmọ̀, àràbátan, àtẹnubí, àtàràbí, àfiwàbí, àfẹsìnbí fún bàbá wa sí àgbáyé. Ọlọ́run bá wa kẹ́ wọn gẹ̀ wọ́n. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀, à nítorí pé ọwọ́ ń dùn wá káwá máa kẹnu bọlẹ̀ jẹun. Gbogbo nǹkan ló ní bí wọ́n ti ṣe. Gbogbo ẹni tí ò bá ti nínú ilmu tajwid, wọ́n ní àti kulla harfin haqqahu wa mustahaqqa. Gbogbo òrùfù, gbogbo nǹkan ló nílò ká fún ní ẹ̀tọ́ rẹ̀ ní bó bá ṣe yẹ. Ìlú Ògbómọ̀ṣọ́ ni mò ń darí fídíò yìí lọ. Ìlú alálùbáríkà, ìlú ọlá, ìlú yìí, ìlú ẹ̀yẹ, ìlú tá ti bí àwọn èèyàn yéèyàn tán yàtọ̀ sí èèyàn kéèyàn, ìlú tí ọ̀pá tí ń rìn wọ́n kanlẹ̀ tó ń kan òkè. Àwọn alálùbáríkà abẹ, ọlọ́lá abẹ, abiyì ibẹ̀, gbogbo àwọn tí Ọlọ́run gbọ́lá fún bẹ, Ọlọ́run jọ mọ yẹpẹrẹ wọn. Ọlá Al-Qur'ani Karim. Mo lè pera mi lọ́mọ Ògbómọ̀ṣọ́ lé àní kuntu fihim kama kanu fiya. Mò ń bẹ nínú wọn bá ti ń bẹ lára mi, torí mo ní àwọn olólùfẹ́ mi tó pọ̀ ń bẹ. Ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀, mo fẹ́ fi lẹ́tà yìí ránṣẹ́ ní ọ̀nà àfẹ́ sí ẹni tó ń jẹ́ imam fún ilẹ̀ Ògbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá mi jíṣẹ́ ìtàn kékeré tí mo fẹ́ pa ẹ̀, ẹ bá mi jẹ́ fún ìmáàmù wa ní Ògbómọ̀ṣọ́. Mara sahlabun ala dikin yawmin. Níjọ́ kan, kọ̀lọ̀kọ̀lọ̀ kan mọ́rọ̀ ala sàlábìn, ó kọjá lára kọ̀lọ̀kọ̀lọ̀ kan kọjá lára àkùkọ kan.
Níjọ́ tá à ń wí. Nígbà tó rí àkùkọ yìí, fakọ́ọ̀là edik, ó ní wà àkùkọ, inni sami'tu sawta abaki marratan wahida, mo gbọ́ ohùn bàbá rẹ rí tó kọ níjọ́ kan. Ah, bàbá rẹ mọ̀mọ́ bá ti kọ o, bàbá rẹ lóyin lóhùn, bàbá rẹ dùn ní kíkọ. Ah, bàbá rẹ mọ̀ kọ gan. Ah, fakọ́ọ̀là dik ní àkùkọ yìí bá ní, ah, ana kamisli habi aw kuntu khayran minhu, mo dà gẹ́gẹ́ bí bàbá mi ni o, ẹ sì gbọ́ ohun tèmi náà rí ni o, nǹkan fún yín rí ni o, tẹ́ ẹ bá gbọ́ ohun mi o, ẹ mọ̀ pé mò ń kọ́ yá tì. Ló bá ní, àwádùn àní asma sautak, ó wù mí kí n gbọ́ ohun wọ àkùkọ yìí, inú mi ò bá dùn tí mo bá gbọ́. Èyí ló wí fàkùkọ. Fàgàdà dínkù àìnáàhù, ni àkùkọ bá di ojúmọ́ rí láti kọ. Wàyí ń dà máa gàdà àìnáà, láàrin ìgbà tí ó di ojú rẹ̀ pé òun fẹ́ kọ, ó gbẹnu òkè fẹ́ kọ gógórógó, ó ní kọ̀lọ̀kọ̀lọ̀ bá ara mú. Bí kọ̀lọ̀kọ̀lọ̀ ṣe fẹ́ yín gbé, ìwà ń gbé wọgbó lọ pé kò ń lọ pa sínú igbó, ń gbé wọgbó lọ láti lọ pa sínú igbó. Fàkàràjà ilayhi kìláàbùl qarya, làwọn ajá náà lù ó ní wọ́n bá jáde wípé kí ló ṣẹlẹ̀ níbi táwa wà ń bí, ìwọ fẹ́ máa gbé àkùkọ láàrin tiwa níbí, ta ló béèrè lọ́wọ́ ẹ̀ sóò gbowó lẹ̀ kó tó gbàkùkọ ni? Ah, kọ̀lọ̀kọ̀lọ̀ yóò mọ tí ó ṣe mọ́, ó bọ́ sínú wàhálà. Ó ní àkùkọ tó wà lẹ́ẹ̀kẹ́ rẹ̀ tó gbé dání tó fi yín mú sẹ́nu, làkùkọ yìí bá ní àkàbírihum bí àní lastumi dín kíkọrì yàtìhìm, sọ fún wọn nísìn, sọ pé mi ò sí nínú àkùkọ ìlú wọn. Tó o bá ti sọ bẹ́ẹ̀ fún wọn, àkàlásítà mi ni home, wàá bọ́ lọ́wọ́ wọn, wàá rí i pé wọ́n á kàn yà báyìí, wàá dẹ̀ kọjá. Sọ fún wọn pé ó kàn gbé mi kọjá nínú ìlú yìí ni o, mi kì í ṣe àkùkọ ìlú wọn o. Èmi kì í sọ̀rọ̀ fẹ́ni tí làákàyè rẹ̀ ò bá jìnnà, ẹni tí yóò bá gbọ́ mi yóò jìnnà, tó bá tún jìnnà yóò tún bá mi jìnnà. Mo fẹ́ kẹ́ bá mi fi ọ̀rọ̀ yìí jíṣẹ́ fún ìmáàmù wa ní Ògbómọ̀ṣọ́. Àsìkò yìí sàsìkò ọ̀rọ̀ fèmí, ṣùgbọ́n mo kàn ní kí n yán nùtọ̀ yìí. Àdìyí ìyá nùtọ̀tùlbá nùtọ̀tùlbá yìí lélẹ̀ àti kọ́ bá òkè rẹ̀. Nígbà tí kọ̀lọ̀kọ̀lọ̀ yìí wá fẹ́ sọ̀rọ̀, ló bá fẹ́ lanu pé àkùkọ tí mo gbé lẹ́yìn sàmì ń dín kíkọrí ya ti kùn, kì í ṣe àkùkọ ìlú yìí, ó làkùkọ ẹnu rẹ̀. Fàfàrà ló bá fò dànù bọ́ sílẹ̀ lẹ́nu kọ̀lọ̀kọ̀lọ̀ yìí. Fakọ́ọ̀là sàlàbù sàlàbù, kọ̀lọ̀kọ̀lọ̀ bá káwọ́ lérí. Fakọ́ọ̀là, ó ní wáyílà tí ó ní ẹgbẹ́ òun, ó ló mà ta fóun o. Ó ní kọ̀bá Allahu fáàmà alladhi yatakallam hina yumkinu an yasmuta. Ó ní kó ta fún ahọ́n kan tó sọ̀rọ̀ nígbà tí ó yẹ kó panudé, ahọ́n tó lanu níjọ́ tó yẹ kó sí ẹnu rẹ̀ ní déédéé síbí, ó ní kó ta fún ahọ́n náà. Nígbà tó sọ yẹn tán, ó ní àkùkọ tó ń sá lọ, làkùkọ náà bá dáhùn pé kọba Allahu al-ayna alladhi yagudu hina yumkinu an yastayqasa. Ó ní kó ta fún ojú tí ó lọ dì nígbà tí ó yẹ kó ràn sílẹ̀ gbàdàgà. Ó nígbà tí mo rí wọ kọ̀lọ̀kọ̀lọ̀ ṣe ló yẹ kí n ranjú mi lẹ̀ wáyé tí mo ní mo fẹ́ kọ láti tẹ́ Ọlọ́run, tí mo wá dijú mọ́rí, dídijú mọ́rí mi ló jẹ́ kó rí mi gbé, ìwọ kọ̀lọ̀kọ̀lọ̀. Tí èyí bá ṣe bẹ́ẹ̀ ni ò tó mi gbé. Ó wá ní kọ̀lọ̀kọ̀lọ̀, ìwọ náà kọ̀lọ̀kọ̀lọ̀ náà ní abẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí mo sọ ni òun ló jẹ́ kí n tó tóbi tí ń bẹ lẹ́nu mi kó bọ́ọ̀lẹ̀. Ẹ sọ fún gbogbo ẹni tó bá gbé góòlù sẹ́nu, ẹni kó rọra sọ̀rọ̀, torí pé góòlù ẹnu rẹ ó fẹ́ bọ́ọ̀lẹ̀ o. Al-Imam mi ní sọ ju báyìí lọ. Ẹ máa ẹ fi etí ẹlẹ́kọ̀ọ́ tẹ́ jẹ́ ẹ fi gbọ́. Ilé wa òjò kò nílò kọtí ní dídí, àti péjọ bàbá ti kú, gbogbo èèyàn là ń rí mi lérò parí yín. Nafsan wa nafisan aw risalatan. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh. Mo ṣe báyìí náà.
Kí ló ṣe network yẹn? Ń bọ̀.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ok, kò tí ẹ pọ̀.
أود أن أسمع صوتك.
Ń bọ̀. Báwo?
Bàbá wa sí àgbáyé ti ṣe tí wọ́n la ní ayé ní ó ti lẹ́nu àti sòótọ́ ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àfóòtọ́rọ̀ ni pé torí tí wọ́n fún wa. So ṣùgbọ́n aláwọn àfáà tán sì tún kù bẹ́ẹ̀ táwọn náà ń sòótọ́ ọ̀rọ̀ léyìí tó sì jẹ́ pé pẹ̀lú ògo Ọlọ́run àtìrànlọ́wọ́ rẹ̀, orí òótọ́ ni bàbá fi àwa náà sí látàná. Àwa náà sì fi àná ba òní jẹ́. Ẹni ó bá ti gbéra rẹ̀ yìí lẹ̀ látara ń tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn, à ń sojú kòkòrò, à ń jà sówó lóde, ó ní kò ní lẹ́nu ọ̀rọ̀ mọ́ lónìí. Ṣùgbọ́n látàná tí òní ò tí ì dé ni kó wá wa gbogbo àwa tá à ń jẹ́ ọmọ àtàsọ bàbá pẹ̀lú àtọ̀dọ̀ bàbá wa Khalifa Sheikh Habibullah ni kó wá ti jẹ́ ẹni tó ní ìkóra ẹni níjànú àgàgà lórí ọ̀rọ̀ owó. Bàbá máa sọ wípé n gbọ́dọ̀ gbọ́ kọ́rọ̀ owó da ẹ̀yìn àtàfáà kan pọ̀ sáà tiẹ̀ tí ìdúró pín wó lóde náà ìrìtàṣe pàápàá kó ọ̀rọ̀ táwa ń sọ, ọ̀rọ̀ tí ò ní dùn ni.
Tí òfin ní jẹ kó tó
tí òfin ní jẹ mọ́rọ̀ owó gan. So ẹni tẹ́rù bá ń bà kó tún tún pampasì ẹ̀ lò nísìn pẹ̀lú ògo Ọlọ́run.
Ọ̀rọ̀ tó ń bọ̀.
Òótọ́ ọ̀rọ̀ sì lọ.
Ọ̀rọ̀ tó ń bọ̀.
Insha Allah.
Bàbá sọ nọ́mbà wọn. Ẹ ti fẹ́ kọjá lórí ti àfa òní iṣẹ́ ọwọ́ tọ́lọ̀ ń lò yìí fún ẹ fẹ́ mẹ́nu débẹ̀ mọ́ màá fẹ́ dọ́jì mi, èmi ò ní gbà torí àwọn èèyàn fẹ́ wò pé tọ̀ àṣetẹ̀yìn bá dúró déédéé àṣẹ ó tó bá àánú pàdé.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí nǹkan rọra sọ̀rọ̀ lórí ẹ̀ bẹ́ńbélé kí n tó máa lọ. Ṣé rí ìmáàmù tó ń pera wọn ní Ògbómọ̀ṣọ́ yẹn, gbogbo àwọn tó kóra wọn wọlé, tó kàn tó ń sọ àwọn jàǹdùkú tó kóra wọn wọlé, ṣe ti rí ń sìn nígbà tá a bá sọ wípé àwọn oníṣẹ̀ṣe wa ń sọ̀rọ̀, àwọn oníṣẹ̀ṣe gan tí àtàkì bàbá Muyideen tó àwọn àfa ara wọn tó ń kọ̀ǹdẹ̀mù ara wọn. Ṣé ẹ dẹ̀ rí gbogbo àwọn àfa yìí, wọ́n ti múra wọn bíi gúrúùpù. Àwọn kan wà sẹ́ pé ogun làwọn fẹ́ jà, àwọn kan fún ara wọn kẹ̀ wọ́n ti fi ọ̀rọ̀ tú ilẹ̀ Yorùbá already. So ẹ wá wò lọ́jọ́ tòní sìn, wọ́n mú ọ̀rọ̀ yẹn, àwọn ọlọ́mọ sọ wípé tó kú bá ti kú, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ o. Ìgbà tó kú kú iyọ̀ ó ti pọ̀ jù.
No, àwọn èèyàn ń ló jẹ́ kí n.
So àwọn ọlọ́mọ sọ pé tí òkú bá kú, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ òkú mọ́. Nígbà tó kú kú, àwọn ọlọ́mọ kí ara wọn, àbí nígbà tí ìyàwó àfa Saheed kú, àwọn kan mọ̀ kí ìyàwó àfa Saheed, wọ́n mọ̀ kí ẹ̀. Nígbà tí bàbá yìí tún kú, àwọn kan tún mọ̀ kí. Bẹ́ẹ̀ lọ́ ṣe ń ṣe fúnra wọn, àwọn ìlọ́dẹ̀ máa ń ṣe. Ṣe rí, kò ń ṣe wípé ọ̀rọ̀ wọn nìkan, ní ọ̀dọ̀ àràbù náà bọ́ ṣe ń ṣe nìyẹn. Àràbù á sọ fún yín pé nǹkan yìí ò dáa, ṣùgbọ́n nǹkan yẹn gangan làràbù fẹ́ràn jù. Àràbù ló máa sọ fún yín pé oògùn ò dáa. Kí dẹ̀ ló jẹ́ kó sọ bẹ́ẹ̀? Wípé wọ́n mọ̀ wípé ẹ̀ àwa tẹ́ a jẹ́ Áfíríkà, tá a bá wọlé, oògùn yìí a lè fi ṣẹ́gun àwọn. A wá sọ fún wa wípé kò dáa. Àwọn kẹ̀, àwọn náà jẹ́ babambarì nínú káṣe oògùn. Nígbà tá a bá pàdé ẹ̀, tá a rí lọ́wọ́ wọn, tá a wá ń béèrè, ọ̀tọ̀ ni tó máa tún sọ. Wọ́n lè ní pé kò ń ṣe irú tí àwa ń ṣe. Kọ́lọ́hún kó ṣe kíni, kó ṣàánú wa. Irú bí àwọn tó wá jẹ́ pé àwọn tó ń pera wọn ní síláàmù, tó jẹ́ pé àwọn náà tó wá ń tú aṣọ bàbá yìí lọ́tún tú síta, eléyìí ò dáa tó, eléyìí kò dáa tó.
Ìmáàmù kínní yẹn, ẹ rí ohun tó fojú ọba rí. Nígbà tó bá tẹ̀ tí wá fojú ọba Ghandi, tó fojú wọn rí nǹkan tó tó bẹ́ẹ̀ yẹn, tí àwọn Muslim tó kù tí wọ́n ń wò, ṣe bóun ló ti ń faṣọ àwọn àgbààgbà nínú Ìsìláàmù, bóun ló ti ń faṣọ wọn ya yìí. Nígbà tí wọ́n bá ń ṣe orí burúkú yìí, àwọn tí nǹkan yìí bá ń pè nígbà yẹn, tó ń dùn mọ́ nínú nígbà yẹn, wọ́n á náà ń jà fún Ìsìláàmù ni. Wọ́n mọ̀ pé ikú ń jẹ nǹkan kan lọ́wọ́ tí ò fi ráyè ní, tó bá ti jẹun tó ń jẹ yẹn, tó tún máa mú mi. Èèyàn tí ò lọ síbi tí bàbá yìí ti kú, kò lọ sọ́dọ̀ wọn, kò lọ bẹ̀ wọn fámílì wò, ṣùgbọ́n ọ̀rọ̀ bàbá yìí ló fi ṣe kíni, ló fi ṣe òun ló fi ń ṣe kíni. Bẹ́ẹ̀ ni aṣọ ara wọn ni. So ẹ wo àwọn pípù yìí, tó bá fẹ́ jẹ oyè tó fẹ́ jẹ yẹn, wọ́n máa kọ́ ọ́n rápálá wọlé ni. I'm a Muslim, but not extremist religion fanatics. Nbí kọ́lọ́ ń ṣàánú wa ni mọ́mì. Ṣó ti yé yín? Ẹ wo ìmáàmù yìí, ẹ rí bó ṣe lọ́bì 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 kó tó di pé ó gba ìmáàmù yẹn. Ìgbà tó gba ìmáàmù tán, kí ló ṣe? Ó fi ń gé gbogbo àwọn èèyàn jẹ, ó fi ń gé ọba àlú jẹ, wọ́n fi ń yan kínní àwọn ra wọn, wọ́n ń sponsor ra wọn bó ṣe máa dá ogun sílẹ̀, wọ́n ń sponsor ra wọn bó ṣe máa bẹ̀rẹ̀ sí ja jihadi, wọ́n ń sponsor ra wọn bó ṣe máa sọ pé wọ́n fẹ́ pa àwọn kan rẹ́. Ṣé ẹ rí tí kò bá ti di wípé àwọn mùsùlùmí tó bá mọ̀ pé wọn tòótọ́ kọ́ bẹ̀rẹ̀ sí jàjà kínní yẹn? Ẹ wo orú ti bàbá yẹn sìn. Ṣé irú ọ̀rọ̀ tí ìmáàmù yìí sọ sí àwọn ọmọ bàbá, ṣé àwọn ọmọ bàbá inú wọn máa dùn? Inú wọn ò ní dùn, torí wọn á wo ìjọ tí bàbá yẹn ti ń ṣe wáàsí bọ̀ wípé pẹ̀lú bí bàbá wọn tó ṣe wá kú tó, wọn ẹnì kankan ò wá appreciate. Meanwhile, irú ìmáàmù tó pera wọn ní Ògbómọ̀ṣọ́ yìí, ìgbà tí bàbá yẹn ti ń jẹ́ iṣẹ́ ẹ́, mi ò rò pé wọ́n sì bí, mi ò rò pé wọ́n sì bí. Òun ló wá mú iṣẹ́ tí bàbá yẹn ti ṣe for the past 60 years, òun ló ń fàyà, òun ló ń sọgbá, ló ń ṣàwò. Lápadà wá ń rí i pé gbogbo ìwáàsí, gbogbo nǹkan tí àwọn pípù yìí ń sọ fún wa, lápadà ń rí i pé nǹkan tó wà nínú Kùránì kọ́ ló ń wá sọ fún wa. Ẹ rí i pé gbogbo títí wọn bíi pé kí wọ́n jà, kí wọ́n dágun sílẹ̀, kò sí nǹkan pé àwọn ọlọ́mà sọ pé Islam ẹ̀sìn peace ni. Bẹ́ẹ̀ náà lára bu a ní Islam ló dájú. Wọ́n fi ń yí wa, ẹ̀sìn kókúkókú dẹ̀ ni, ẹ̀sìn pé kò sí àlàáfíà ni. Ṣùgbọ́n àwọn bàbá tó bá tún ṣì ń wò pé àwọn ń lo ọpọlọ tiwọn láti máa fi wò pé káwọn máa fi ṣe tilẹ̀ Yorùbá, kò tẹ́ àwọn pípù yìí lọ́rùn, kò tẹ́ àwọn oníjàǹbá yìí, kò tẹ́ wọn lọ́rùn. Ẹ wò gbà tí bàbá yẹn ti ń dọ́gbọ́n, tó ti ń dọ́gbọ́n ṣe wáàsí yẹn bọ̀ látọjọ́ tó ti pẹ́, ẹ wò bọ́ àwọn eléyìí ṣe dé. Ìtọ́ sì dé, kò tí tó 20 years wọ́n ti bà ilẹ̀ Yorùbá jẹ́. Ìtọ́ sì dé, kò tó 20 years tó ti bà ilẹ̀ Yorùbá. Ẹ wá wo àwọn tó ti ń ṣe láti bí ọdún gbọgbọrọ tọrọra ń pè àwọn èèyàn sẹ́sìn. Ìwọ̀nba táwọn fi dé yìí ń sìn, àwọn èèyàn ti ń kúrò nínú ẹ̀sìn yẹn. Àwọn èèyàn ti ń ṣe kíni, wọ́n ti ń kúrò nínú ẹ̀sìn yẹn. Àwọn eléyìí ló jẹ́ káwọn èèyàn tètè mọ̀ pé nǹkan tí ó wà nínú ẹ̀sìn yẹn leléyìí. Ẹ mọ iye èèyàn tó ti kúrò nínú ẹ̀sìn yẹn, ẹ mọ iye èèyàn tó ti kúrò nínú ẹ̀. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ yẹn, ẹ rí ohun tó máa kẹ́yìn ẹ̀, ẹ rí ohun tó máa kẹ́yìn ẹ̀. Ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́, ẹ má dẹ̀ sùn para. Wọ́n ti kógun jà yín, wọ́n ti kógun jà yín. Ẹ wo ti ìwó yẹn náà, ẹ wo bí yẹn náà ṣe ń wé orí. Àwọn tó jẹ́ pé àwọn tó ń wò kọ́ ṣe, wọn ò lè wá fíìsì tiyín nílùú. Ẹ lè sọ pé wàhálà ṣẹlẹ̀ Nàìjíríà, ẹ wá fẹ́ lọ síbẹ̀, ẹ máa ọmọ máa maltreat yín ni. Ọlọ́run ṣàánú wa. Ẹ̀yin èèyàn mi, iléeṣẹ́ Yemtex, ẹ̀ À ń ṣe end of year, ṣé ti yé yín? Package sales. Ẹ tún bá wa ṣe kíni, ẹ bá wa tú yáyá, ẹ bá wa tú yáyá. Ó ń lọ náà ni kò dúró, ó ń lọ ni kò dúró. Ẹ fẹ́ raṣọ, èyíkéyìí aṣọ nínú designer, ẹ pè iléeṣẹ́ Yemtex Exclusive. Bákan náà, iléeṣẹ́ Coffee Herbal Tea, ẹ nọ́mbà àwọn ló ti wà lójú fọ́nrán yẹn. Bákan náà, iléeṣẹ́ Most Beauty, à ń ṣe sales náà lọ́wọ́, December sales. Ẹ bá mi patronize wọn. Ẹ ṣé, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, thank you. Ọdún ayọ̀ náà la máa ṣe o. Kérésì kò ní kó wa mọ́ ẹrú o, kò ní kó wa mẹ́rù o. Ayọ̀ tá a fi wọnú ẹ̀ yìí náà la máa fi parí ẹ̀, la dẹ̀ máa fi ṣàyẹ̀mọye ọdún lágbára Ọlọ́run. Ẹ ṣé, bye for now.
Òbí Jésù Kristi òkú láìpẹ́. Ọlọ́run tó.